Ògo, glory be to God in the highest.
Ògo fún Ọlọ́run lókè ọ̀run.
Glory be to God in the highest.
Ògo fún Ọlọ́run lókè ọ̀run.
Glory be to God in the highest.
Ògo fún Ọlọ́run lókè ọ̀run.
My dear brothers and my dear sisters, I welcome you to another segment of our broadcast.
Ọ̀rẹ́ mi lọ́kùnrin lóbìnrin, mo kí yín káàbọ̀ sórí ètò yìí.
I welcome you in the name of Jesus Christ, our Lord and our Savior.
Mo kí yín lórúkọ Jésù Kristi Olúwa wa.
I welcome you by the power of the Holy Spirit that dwells in us and helps us to understand the scriptures.
Mo kí yín pẹ̀lú orúkọ Ọlọ́run tó ràn wá lọ́wọ́ tó jẹ́ ká mọ ìwé Bíbélì yìí.
Ẹ̀mí Mímọ́ tó jẹ́ ká mọ ìwé Bíbélì,
Ẹ̀mí Mímọ́ tó jẹ́ ká mọ ìwé Bíbélì.
Tó máa ń túmọ̀ Bíbélì.
I explain the Bible.
Glory be to God in the highest.
Ògo fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
Hallelujah.
Our topic today in this hour of breakthroughs,
Ẹ̀kọ́ wa lónìí lórí wákàtí àlùyọ.
In this hour of breakthrough,
Ní wákàtí àlùyọ yìí,
we are going to be talking about glory assisted destiny.
A máa sọ̀rọ̀ nípa ògo.
Ìgbé ayé
Ìgbé ayé ológo.
Ológo. Hallelujah.
Hallelujah.
Glory be to God in the highest.
Ọlọ́run lókè ọ̀run.
Glory be to God in the highest.
Ọlọ́run lókè ọ̀run.
What is a glory assisted destiny?
Kí ni ìgbé ayé ológo?
Destiny, in a short, is as mysterious as many think.
Kádàrá fún ara rẹ̀ ó jẹ́ ohun tó yẹ pé ó dàrú mọ́ ẹ̀.
Destiny can be appointed as what God Himself has wired you to be or to become on earth.
A lè fi kádàrá lóhun tọ́lọ́run ti fẹ́ kó jẹ́ fún ara rẹ̀.
It is what God created a person to be and to do so that he can fulfill a happy life and an impactful life.
Ó jẹ́ ohun tọ́lọ́run ti dá èèyàn mọ́ pé kó lè ṣe kó lè lo àlùyọrí.
Kó o ṣe ṣe àṣeyọrí
So that you can be successful.
And that your life may impact others.
Káyé rẹ kó lè ṣe é ṣe fún àwọn èèyàn yòókù.
Every person that God has created had already been predestined
Gbogbo ènìyàn tọ́lọ́run dá a ti yẹ kádàrá rẹ̀
for something special or spectacular or something peculiar
fún ohun tó dára kan tàbí ohun kan tó dára
in the life of the maker himself, in the life of the person that the maker himself has made.
Nínú ayé ẹni tí ẹ tó dá ní dá fún ara rẹ̀.
So when the auto manufacturer, when they make a vehicle, they make sure they put all the gadgets they want to put there.
Nítorí ìdí èyí, àwọn tó bá ṣe mọ́tò, wọ́n máa ń fi gbogbo àwọn ohun èlò tán rí kó dára, wọ́n máa ń fi sínú rẹ̀.
And these gadgets will help the car to perform some extraordinary feat.
Àwọn tí wọ́n fi sínú ọkọ̀ yìí yóò jẹ́ pé ọkọ̀ yìí kó dára ju àwọn ẹgbẹ́ rẹ̀ lọ.
And this is why some cars are preferred over other cars.
Ìdí rèé táwọn kan fi fẹ́ràn mọ́tò kan ju kan lọ.
Just as the glory of the sun is different from the glory of the moon,
Ògo òòrùn ṣe yàtọ̀ sí ti òṣùpá,
as the glory of the moon is different from the glory of the stars.
Bí ògo òṣùpá ṣe yàtọ̀ sí ti òòrùn.
And even among stars, some are more glorious than the other.
Kódà nínú àwọn ìràwọ̀, àwọn kan lógo jura wọn lọ.
Likewise, every human being is created to fulfill a glorious destiny.
Bákan náà, gbogbo èèyàn tá a dá lórí pé a dá láti ṣe ògo kan.
But the capacity and the level of our fulfillment are different.
Ibi tá a lè ṣe ògo wa dé ó yàtọ̀ síra wọn.
Therefore, for every destiny to manifest and become visible,
Nítorí náà, fún ògo kankan láti lè yọjú,
it must be empowered. For every destiny to be able to manifest, it must be empowered by glory.
A gbúdọ̀ fi ògo tì í lẹ́yìn kó lè ṣe kó lè làlùyọ.
For every destiny
Fún kádàrá kan
to manifest, it must be powered by glory.
láti fara hàn, A gbúdọ̀ fi ògo tì í lẹ́yìn.
The glory is what empowers your destiny.
Ògo Tó ń jẹ́ kádàrá rẹ kó tàn.
This glory is the spiritual or supernatural currency
Ògo yìí ni owó tà ń ná nínú ẹ̀mí
given to you by your Creator,
tí ẹlẹ́dàá rẹ fi fún ọ.
given to you so that you can use to carry out your destiny.
Wọ́n fi fún ọ kó o lè ṣe àlùyọ nínú ògo.
It is the supernatural currency given by the carrier of the glory
Òun ni owó tí olówó inú ẹ̀mí tí wọ́n fi ti ògo rẹ lẹ́yìn
that the carrier of the glory can use to purchase all good things that he needs to make his life meaningful.
Kí ẹni tó ní ògo yìí kó lè fi ra nǹkan tó wà nílò láti jẹ́ kí
That make his life better.
tó máa jẹ́ káyé rẹ̀ kó dára sí i.
So, glory, when we are talking about this glory,
Tí a bá sọ̀rọ̀ nípa ògo yìí,
we are talking about the aura, the presence of God in the life of a man.
À ń sọ̀rọ̀ nípa bí Ọlọ́run ṣe wà nínú ayé ènìyàn.
We are talking about the presence of God, the light of God that beautifies the destiny of mankind.
À ń sọ̀rọ̀ nípa ìmọ́lẹ̀ Ọlọ́run tó ń tàn sí ayé ènìyàn.
Hallelujah.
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 He makes the achiever to be loved.
Ó jẹ́ kí ẹni tó ń ṣe àṣeyọrí kí wọ́n kó lè fẹ́ràn rẹ̀.
He makes him to be wanted.
Wọ́n ṣe káwọn èèyàn lè máa wá.
He makes him to be accepted.
Wọ́n ṣe káwọn èèyàn lè fẹ́ràn rẹ̀.
There are so many people that have destiny, but they don't have glory to power it.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ní ògo ṣùgbọ́n wọn ní kádàrá ṣùgbọ́n wọn ní ògo láì tì lẹ́yìn.
Hallelujah.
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 Jesus Christ
Jésù Kristi
is our model man
òun lẹni tá à ń tẹ̀lé nínú ògo.
of glory, A glory assisted destiny.
Ògo tó pé a tì lẹ́yìn.
Kádàrá tí a tì lẹ́yìn pẹ̀lú ògo.
Kádàrá tí a tì lẹ́yìn pẹ̀lú ògo.
God gave him enormous spiritual power.
Ọlọ́run fún un ní agbára ẹ̀mí tó pọ̀.
He was given power to express his divine destiny.
Ọlọ́run fún un lágbára láti fi agbára ògo rẹ̀ hàn.
The Bible says he was given the Holy Spirit without measure.
Bíbélì wípé a fi ẹ̀mí mọ́ fún un láì nídìwọ̀n.
The Bible says that he was the King of glory.
Bíbélì ní òun ní ọba ògo.
His divine mandate was very clear to him. He was not confused about it.
Iṣẹ́ rẹ̀ tó fẹ́ ṣe ó yé kétékété, kò tiẹ̀ kò ṣe àríyànjiyàn nípa rẹ̀.
In many passages in the Bible, we see that he himself talked about what he was sent to do.
Ní ọ̀pọ̀lọpọ̀ bí nínú Bíbélì arúgbó kan sọ ohun tí ó wá sílé ayé.
He was not confused about his destiny.
Tiẹ̀ ṣe kò ṣe lọ́kàn kò ṣìnà nípa.
If you don't know what your destiny carries,
Tó bá mọ ohun tí kádàrá rẹ̀ gbé,
it is your responsibility to go to God and find out.
Iṣẹ́ rẹ̀ ní láti lọ sọ́dọ̀ Ọlọ́run kó lọ béèrè rẹ̀.
It is your responsibility to find out what is your purpose on earth.
Àbíṣẹ́ rẹ̀ ní láti lọ sọ́dọ̀ Ọlọ́run kó lọ béèrè pé kí ni mo já mọ́ ní ayé yìí.
That purpose on earth is what is called destiny.
Ohun tó já mọ́ ní ayé yìí la pè ní kádàrá o.
The power to fulfill that destiny is what is called glory.
Agbára láti ṣe kádàrá yìí la pè ní ògo.
Jesus knew that he came to die.
Jésù mọ̀ pé òun wá láti wá kú ni o.
He knew he came to redeem in humanity.
Ó mọ̀ pé òun wá láti wá gba èèyàn kalẹ̀.
He knew he came to destroy the works of the devil.
Òun wá pa iṣẹ́ èṣù run.
Jesus knew this and Satan knew it too.
Jésù mọ eléyìí, kódà èṣù gan mọ̀.
That is why the devil tried to attack his destiny.
Ìdí rèé tí èṣù ṣe ń gbìyànjú láti lépa kádàrá rẹ̀.
Star readers and stargazers can through your stars define your destiny.
Àwọn awòràwọ̀ wọ́n lè wo ìràwọ̀ rẹ kán sọ kádàrá rẹ o.
And that is why they are glory hunters.
Ìdí rèé ló pé wọ́n máa ń jẹ́ ọdẹ tó ń lépa nípa ògo.
They are glory hunters.
Àláwọ̀ ọdẹ tó ń lépa ògo.
They are glory hunters.
Àwọn náà ń lépa ògo.
Now, there are some things you must understand about glory.
Ọ̀pọ̀lọpọ̀ ohun ló gbúdọ̀ mọ̀ nípa ògo.
It is very, very important that you understand this
Ó ṣe pàtàkì pé ohun eléyìí
and pass this knowledge to your children.
Kó o dẹ̀ jẹ́ kí àwọn ọgbọ́n yìí kó lọ sínú àwọn ọmọ rẹ.
And pass this knowledge to your siblings.
Kó o jẹ́ kí kinní yìí kó lọ sínú àwọn ìbátan rẹ.
Now, just as God has given you the body,
Gẹ́gẹ́ Bí Ọlọ́run ṣe fún ẹ ní ara.
And it is your responsibility to maintain this body.
Ó ní pé ìwọ ló gbúdọ̀ ṣe bí ara rẹ ṣe ń yá bó ṣe ń
It is your responsibility to know what this body likes and what it does not like.
Iṣẹ́ rẹ ni láti mọ ohun tí ara rẹ fẹ́ àti ohun tí ara rẹ kò fẹ́.
Doctor will call it allergies.
Dókítà á pè é ní orúkọ tó pè é yẹn.
Doctors will call it the things that are not permissible for your body.
Dókítà á pè é pé àwọn ohun tí ò bá ara rẹ mu leléyìí.
Some people, if they eat certain food,
Àwọn èèyàn kan tó wá jẹ oúnjẹ kan,
they will break out.
Gbogbo ara wọn yóò lé.
You will see all kinds of stuff on them.
Wàá rí oríṣiríṣi àwọn nǹkan lára wọn.
And some people, they will eat the same food, it will do them nothing.
Àwọn èèyàn kan á jẹ oúnjẹ yìí, kò tiẹ̀ sóhun kan fóun tó máa ṣẹlẹ̀ sí wọn.
Some people can drink 12 bottles of stout
Àwọn èèyàn mìíràn tán bá ki bíà mọ́lẹ̀, wọ́n á mu ìgò 12.
and it will seem as if they only drank water.
Á sì dàbí ẹ pé omi lásán náà mu.
They won't blink.
Wọn ò tiẹ̀ ní ṣẹ́jú.
They won't even act drunk.
Wọn ò tiẹ̀ ní ṣe bí ẹni tó mutí.
And some people, they will take only one glass
Ẹlòmíín wà tó bá ti mu ife kékeré kan,
and they will turn the whole world upside down because they are not wired for it.
gbogbo ayé rẹ̀ gan yóò dorí kodò. Torí pé ara wọn ò bá nǹkan bẹ́ẹ̀ mu.
Their body cannot take it.
Ara wọn ò lè gbé.
It's a taboo to them.
Èèwọ̀ ni fún ara wọn.
Those kinds of people are people like Samson.
Àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ni àwọn èèyàn bíi Samsoni.
They were Nazarite of God.
Àwọn Nàsàrẹ́tì Ọlọ́run ni wọ́n.
The kind of glory they carry, to drink is a taboo to them.
Ògo tí wọ́n gbé, Láti lè mu ọtí báyìí, ó ti dèwọ̀
To use drug is a taboo to them.
Láti lo oògùn olóró, ó di èèwọ̀ fún wọn.
There are certain people like that.
Àwọn èèyàn kan wà.
So as you can define your body
Tó o bá ti mọ̀ bára rẹ ṣe rí,
with the kind of food or the kind of things it likes and it does not like,
ohun tára rẹ fẹ́ àtàrà ohun tára rẹ kò fẹ́,
and you keep that body by preventing such thing from getting into the body,
tó o sì gba ara náà bẹ́ẹ̀, tó o jẹ́ kí àwọn ohun búburú yóò wọnú rẹ̀.
that is the same way you must take care of the glory God has given to you.
Bákan náà ló gbúdọ̀ tọ́jú ògo tọ́lọ́run fún ọ.
It is your responsibility to take care of it.
Iṣẹ́ rẹ ni láti tọ́jú rẹ̀.
Parents, when your children are growing up, it is your responsibility to protect their glory.
Ẹ̀yin òbí, tọ́mọ yín bá ń dàgbà, iṣẹ́ yín ni láti tọ́jú ògo wọn.
You just don't take them to anybody to do their hair.
Ẹ gbúdọ̀ mú wọn lọ́dọ̀ ẹnìkan pé kẹ́nìkan máa fọwọ́
You just don't take them to a barber shop, any barber shop, to any barber to just cut their hair.
Ẹ gbúdọ̀ mú wọn lọ́dọ̀ bábà kan pé kó kàn máa gé irun wọn.
You must be able to discern and you must study the lives of these children.
Ẹ gbúdọ̀ lè ní nínú ẹ̀mí. Ẹ sì gbúdọ̀ wo ìgbé ayé àwọn ọmọ yìí.
That was why the Bible says that Jacob knew so many things about Joseph.
Ìdí eléyìí o, Bíbélì wípé Jákọ́bù mọ ọ̀pọ̀lọpọ̀ ohun nípa Jósẹ́fù.
And the Bible says he kept it to himself.
Bíbélì ní ó fi sínú ara rẹ̀.
The Bible also told us that Zechariah knew some things about John the Baptist,
Bíbélì tún sọ fún wa pé Sakaraya ó mọ àwọn nǹkan nípa Jòhánù
and he kept it into himself.
Ó sì fi sínú ara rẹ̀.
It is very, very important that you study your children
Ó ṣe pàtàkì kó o wo àwọn ọmọ rẹ
and help them to protect the glory and teach them how to protect the glory.
ràn wọ́n lọ́wọ́ láti tún Kọ́ wọn bí wọ́n máa tó.
There are glory hunters out there.
Àwọn kan wà tó yẹ kó máa ń jí ògo lò ní o.
They can take your glory, they can vandalize your glory, they can transfer your glory, they can exchange your glory, they can sell out your glory.
Wọ́n lè gba ògo rẹ. Gba ògo yìí jẹ́. Wọ́n lè gbé ògo yìí fẹ́lòmíràn. Wọ́n lè yí ògo yìí padà. Wọ́n lè ta ògo rẹ.
Ah, I pray for you today that you will not fall under this affliction.
Mo gbàdúrà fún ọ lónìí pé ò ní bọ́ sínú ìdẹkùn yìí.
Your children will not fall under this affliction.
Àwọn ọmọ rẹ ò ní bọ́ sínú ìdẹkùn yìí o.
Your spouse will not fall under this affliction.
Ọkọ àti aya rẹ kò ní bọ́ sínú ìdẹkùn.
As I was teaching last night, I said somebody that is sleeping around.
Mo yẹ kọ́ lọ́sẹ̀ tó kọjá. Ó ní ẹnìkan tó sùn káàkiri.
I said that person is selling his glory.
Pé ẹni bẹ́ẹ̀ ó ń ta ògo rẹ̀.
That woman is selling her glory.
Obìnrin bẹ́ẹ̀ ń ta ògo rẹ̀.
That man is selling his glory.
Irú ọkùnrin bẹ́ẹ̀ ń ta ògo rẹ̀.
That man is selling his glory.
Irú ọkùnrin bẹ́ẹ̀ ń ta ògo rẹ̀.
And I told you yesterday that when it comes to language,
Mo sọ fún yín lánàá pé tó bá yẹ nípa èdè,
there is something that is called assimilation.
ohun kan wà tá à ń pè ní
Assimilation is the science, is the act of compounding a sentence into one word.
Wọ́n ní ó ní mọ ká mú ọ̀rọ̀ ká pa sí ọ̀rọ̀ kan.
Ọ̀rọ̀ tó gùn, a sọ di ẹyọ kan.
Ọ̀rọ̀ tó gùn, You make it into one.
Hallelujah.
Hallelujah.
The word àgbèrè in Yoruba language
Wọ́n ní ọ̀rọ̀ tí a pè ní adultery ní èdè Yorùbá
Ọ̀rọ̀ the word adultery in Yoruba language
Ọ̀rọ̀ tí a mọ̀ sí àgbèrè ní èdè Yorùbá
is actually a sentence that is compounded.
Ó jẹ́ ọ̀rọ̀ tó yẹ pé a pa ọ̀rọ̀ pọ̀ ní tó lẹ́yọ kan.
The actual meaning of àgbèrè is agbaire.
Ìtumọ̀ àgbèrè ní
That means he that collects glory.
Èyí tó fi hàn pé ẹni tó ń gba ògo ológo.
He that collects glory.
Ẹni tó ń gba ògo ológo.
But it was compounded as one word,
Ṣùgbọ́n a sọ di ọ̀rọ̀ kan Gẹ́gẹ́ bí àgbèrè.
as àgbèrè. Now, human being in Yoruba,
Nísìnyí, èèyàn nínú Yorùbá,
in the real sense of it, is called ènìyàn.
Ìtumọ̀ rẹ̀ gan ní ènìyàn.
But it was compounded to ènìyàn.
A wá sọ di ẹyọ kan wá di ènìyàn.
That word human being
Ọ̀rọ̀ yẹn, ọmọ ènìyàn,
is compounded as humus, which is the clay, and the being, which is the spirit of God, that mixed with the clay to become a human being.
A wá sọ pọ̀ ló di yanrìn àti ọ̀rọ̀ èèyàn tó yá.
So in Yoruba language, ènìyàn means ẹnini àti yanrìn combined together. Ẹnini means vapor or spirit.
Nínú Yorùbá, a wí pé ènìyàn, ẹ̀mí àti iyanrìn.
And yes, and which is the humans and the being combined together that make human being.
Tó jẹ́ èèyàn àti ẹ̀mí tá a kó pọ̀ tó wá di ẹni ẹ̀mí.
So they compounded the word.
A wá mú ọ̀rọ̀ yìí, wọ́n so pọ̀.
Very, very important that you know this.
O gbúdọ̀ mọ, ó ṣe pàtàkì kó mọ̀ ọ́.
And you need to sit your children down and let them know that.
O ní láti jẹ́ kí àwọn ọmọ rẹ̀ jókòó káwọn gan ó mọ̀ ọ́.
That they should not begin to sell themselves and sell their glory everywhere they go.
Wọn ò gbúdọ̀ máa tara wọn kọ́ máa ta ògo wọn o.
They must protect that glory.
Wọ́n gbúdọ̀ ṣọ́ ògo yìí dáadáa.
Very, very important that you know this.
Dáadáa, o gbúdọ̀ mọ̀ nípa èyí o.
Very important that you know this.
Àló ṣe pàtàkì, o gbúdọ̀ mọ̀ nípa èyí.
Jesus succeeded
Jésù borí
because he knew what he was sent to do
torí pé ó mọ ohun tí wọ́n rán láti wá ṣe.
And he did not trade away his glory.
Kò dẹ̀ ta ògo rẹ̀ dànù.
But Adam traded away his glory
Ádámù ta ògo rẹ̀ dànù
by disobedience.
Torí pé ó ṣe aláìgbọràn.
The glory is what makes you God on earth.
Ògo ló sọ ọ́ di Ọlọ́run lórí ilẹ̀ alààyè.
The glory is what gives you authority to say, "Go," and it goes, "Come," and it comes.
Ògo ló fún ọ láṣẹ láti sọ pé lọ, tó lọ, wá, tó dẹ̀ wá.
It is because the glory of God, the one God in you, is what gives you that seat of authority.
Nítorí ògo Ọlọ́run yìí, ògo Ọlọ́run tó wà nínú rẹ ló fún ọ ní àṣẹ yìí.
Satan did not succeed
Èṣù kò borí o
in attacking the destiny of Jesus
láti gbọ́wọ́lé ògo Jésù
because láti gbọ́wọ́lé kádàrà àyànmọ́ Jésù, láti gbọ́wọ́lé àyànmọ́, láti tẹ̀lé àyànmọ́ Jésù bá.
Láti tẹ̀lé àyànmọ́ Jésù bá.
Satan did not succeed
Èṣù kò borí
in destroying the destiny of Jesus Christ
láti bà ayé àyànmọ́ Jésù jẹ́
because the destiny was powered by glory.
Torí pé kádàrá yìí, ògo ló tì í lẹ́yìn.
The enemy knows that when they steal your glory, your destiny is aborted.
Èṣù mọ̀ pé táwọn bá ti jí ògo rẹ, kádàrá rẹ ṣe é fún mọ́.
No. No matter how your destiny is,
Bó ṣe wù kí kádàrá rẹ ó jẹ́,
if it's not glorious, it is like an expensive, expensive vehicle
tí ò bá ti lógo, ó dàbí mọ́tò olówó iyebíye
that has no gasoline to power it.
epo nínú rẹ̀ tí ó gbé rìn.
It is your glory
Ògo rẹ
that powers your destiny.
òun ló ń ti kádàrá yẹn lẹ́yìn o.
Hallelujah.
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 Òun ló ń ti àyànmọ́ rẹ lẹ́yìn.
Òun ló ń ti àyànmọ́ rẹ lẹ́yìn.
Kádàrá, ilé ayé láti bá.
Àyànmọ́.
Àyànmọ́, àtọ̀run ló ti wá.
Ok. Kádàrá, ilé ayé láti bá, àyànmọ́, ọ̀run ló ti wá.
Nígbà tí the word kádàrá
Ọ̀rọ̀ tí a pè kádàrá
is like It's like àyànmọ́ that I have that been mingled, that the enemy have altered.
Ó dàbí àyànmọ́ tí ọ̀tá ti gbọ́wọ́lé.
They have added to it.
Wọ́n ti kọ́ pọ̀ mọ́.
It's a destiny that have been altered, that have been added to.
Ó jẹ́ àyànmọ́ tá a ti fi mọ́, tá a ti fi kún.
So people can tell you kádàrá ẹ nìyẹn.
Àwọn èèyàn sọ pé kádàrá rẹ nìyẹn.
They can tell you that is your own lot, that is your own portion.
They will tell you that's your own lot. Kádàrá rẹ nìyẹn.
Hallelujah.
Hallelujah.
But what is àyànmọ́?
Ṣùgbọ́n kí ni àyànmọ́?
Àyànmọ́ is something that is clean, it's not altered, nothing is added to, nothing is subtracted from it. You brought it from heaven.
Àyànmọ́ lohun tó mọ́ tó mú wá láti ọ̀run, àyọkúrò bẹ́ẹ̀.
It means your divine destiny from heaven.
Ó mean pé ẹ̀mí rẹ láti ọ̀run ó tàyànmọ́.
Your divine destiny from heaven.
Ohun tá a ti kọ́ mọ́ ẹ láti ọ̀run.
Yes, ohun tá a ti kọ́ mọ́, come on, yeah. What your life have been designed to be.
Ohun tí ayé rẹ tá a ti sọ pé bó ṣe máa rí rèé.
But if you are designed to be a leader
Tá a bá sọ pé olórí ló máa jẹ́,
and you are wired not to drink,
tọ́tẹ̀ sọ fún ọ pé tá a ṣe ayé rẹ pé kó má mọ̀,
and you now became a drunkard.
Tó wá di òmùtí.
Now, and you cannot give away the bottle.
Tó lè fi ìgò sílẹ̀ àfi tó bá mú.
Then people, when they see you in that situation,
Àwọn èèyàn tó bá rí ọ nínú wàhálà yìí,
they will say that is your kádàrá.
Wọ́n á ní kádàrá rẹ nìyẹn.
That is a destiny that have been altered.
Àyànmọ́ tá a ti fọwọ́ dàrú.
A destiny that is added onto
Àyànmọ́ tá a ti fọwọ́ gbé, tó ti yọ kúrò nínú rẹ̀.
or that have been subtracted from. Very, very important that you know this.
Ó ṣe pàtàkì kí o mọ̀ nípa eléyìí o.
So I don't want you to misunderstand the word kádàrá and àyànmọ́. I don't want you to understand. I want you to understand both words. I don't want to mix them.
Mi ò fẹ́ kẹ́ ẹ fi kádàrá àti àyànmọ́ kẹ́ ẹ fi wọ́n lúra o. Mo fẹ́ kẹ́ ẹ.
Very, very important that you get that.
Ó ṣe pàtàkì pé kẹ́ ẹ mọ̀ wọ́n.
So our altered destiny
Kádàrá tá a ti tuwọ́ bọ̀ lójú,
can be repaired by God.
Ọlọ́run lè yí padà o.
A messed up destiny
Kádàrá tá a ti ba ayé ẹ̀ jẹ́,
can be repaired by God.
Ọlọ́run lè yí padà, ó lè tún ṣe.
But it can be repaired by God by reason of addition of glory,
Ọlọ́run lè tún ṣe nípa fífi ògo míì kún.
by reason of repair of glory.
Nípa títún ògo ṣe.
I decree and declare,
Mo gbàdúrà,
if your life has been messed up, if your destiny has been messed up, may God release glory.
tó bá ti ṣe ayé rẹ yánkanyànkan, tó bá ṣe kádàrá rẹ jákujàku, Kí Ọlọ́run fi ògo.
May God release glory to empower your life now, to empower your destiny now.
Ọlọ́run ta ògo sílẹ̀ láti ti ayé rẹ lẹ́yìn, láti ti ògo rẹ lẹ́yìn.
There was a time that Jesus was telling the Father,
Ìgbà kan wà tí Jésù sọ fún bàbá.
He said, "Glorify your son,
Ó ní fi ògo ràn án ọmọ rẹ,
that your son may glorify you."
kí ọmọ rẹ kó lè fi ògo hàn.
But when God replied him,
Nígbà tí Ọlọ́run sì dá a lóhùn,
He said, "I have already glorified."
ó ní mo ti gba ògo tẹ́lẹ̀.
A ti dá ògo lù ọ́.
A ti dá ògo lù ọ́.
Hallelujah. Glory be to God.
Ògo fọ́lọ́run.
The glory that you need to move from where you are to where you ought to be.
Ògo tó nílò láti rìn láti ibi tó wà sí ibi tó máa wà.
May the Lord release it upon you in the name of Jesus Christ.
Lórúkọ Jésù.
May the Lord release it to you in the name of Jesus Christ.
Ọlọ́run pèsè fún ẹ lórúkọ Jésù.
We are going to be praying certain prayers.
Wọ́n máa gba àwọn àdúrà kan.
We are going to be praying certain prayers
Àní àwọn máa gba àwọn àdúrà kan
so that you can enjoy assisted, I mean, a glory assisted destiny.
Ó lè jẹ ìgbé ayé tí ògo tì lẹ́yìn.
So that your destiny can be empowered by glory.
Pé ògo kádàrá rẹ ògo á lè tì í lẹ́yìn.
So that your destiny will be empowered with glory.
Pé kádàrá rẹ ògo á lè tì í lẹ́yìn.
There are certain characteristics of destiny
Ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi ògo ló wà
that you and I must understand
pé èmi àti rẹ nílò láti mọ̀ nípa rẹ̀.
in order for us to properly understand
Nítorí fún wa láti lè yé yékéyéké
the concept of destiny.
ká lè mọ ohun tí kádàrá yóò ṣe fún ni.
There are certain things you must know.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló gbúdọ̀ mọ̀.
Number one, you must understand that there is destiny giver.
Ìkíní, O gbúdọ̀ mọ̀ pé àwọn kan wà tó ń fúnni ní kádàrá.
You must know that there are destiny givers.
O gbúdọ̀ mọ̀ pé àwọn kan wà tó ń fúnni ní kádàrá o.
You must know that God is a destiny giving God.
O gbọ́dọ̀ mọ̀ pé Ọlọ́run ló fúnni ní kádàrá.
This is very, very essential
Eléyìí ṣe pàtàkì
if you are going to live a victorious life.
tó o bá fẹ́ gbé ìgbé ayé ológo.
One of the reasons Jesus Christ came to deliver us and redeem us
Ìdí pàtàkì tí Jésù ṣe wá láti wá gbà wá sílẹ̀
is to restore glory back to humanity.
láti dá ògo padà sí ọmọ ènìyàn.
Is to restore glory back to mankind.
Láti dá ògo padà fún ọmọ ènìyàn.
Very, very important that you get this.
Ó ṣe pàtàkì kí òye yé ọ.
Very, very important that you understand this.
Àti ó ṣe pàtàkì kí eléyìí yé ẹ.
My dear brothers, my dear sisters,
Arákùnrin lọ́kùnrin lóbìnrin.
First thing you must know is destiny giver.
Ohun àkọ́kọ́ tó gbúdọ̀ mọ̀ ni ẹni tó fúnni lógo.
God the Father
Ọlọ́run bàbá
is the mighty destiny giver.
Òun lẹni tó fúnni lógo.
Is the one that apportions destiny to human beings.
Òun lẹni tó ń pín ògo fún èèyàn.
Is the one that apportions glory, I mean destiny to a family.
Òun lẹni tó ń pín ògo fún ẹbí.
Is the one that appoints destiny to a city.
Òun lẹni tó ń pín ògo fún ìlú.
Is the one that appoints destiny to a nation.
Òun lẹni tó ń pín ògo fún orílẹ̀-èdè.
Hallelujah.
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 In Jeremiah chapter 1, verse number 5.
Nínú ìwé Jeremáyà orí 1 ẹsẹ̀ 5.
Jeremiah chapter number 1, verse number 5.
Ìwé Jeremáyà orí 1 ẹsẹ̀ 5.
Èmi kí ó tó dá ọ ní inú,
Before I formed thee in the belly, I knew thee.
èmi ti mọ̀ ọ́. Kí ìwọ kí ó sì tó tinú jáde wá,
Before thou camest forth from the womb, I sanctified thee.
ni èmi ti sọ ọ́ di mímọ̀. Èmi sì yà ọ́ sọ́tọ̀ láti jẹ́ wòlíì fún àwọn orílẹ̀-èdè.
I ordained thee a prophet unto the nations.
Èmi sì wí pé,
And then I said, this is Jeremiah now.
Olúwa Ọlọ́run,
Ah, Lord God, behold, I cannot speak.
ṣáà wò ó, èmi kò mọ ọ̀rọ̀ yìí sọ, nítorí ọmọdé ni èmi.
I am a child. Thank you right there. So you can see, Jeremiah himself did not know what he was wired with, did not know what he was called to do.
Jeremáyà fúnra ara rẹ̀ kò mọ ohun tí a ti ṣe é lẹ̀ fóun, kò mọ ohun tí a pè wá láti wá ṣe.
But ṣùgbọ́n, but God himself
Ṣùgbọ́n Ọlọ́run fúnra ara rẹ̀
told him what he was wired to do.
ó sọ fún ohun tó yà ṣe tá a ṣètò rẹ̀ fún.
The kind of destiny God has placed in his life.
Irú àyànmọ́ tọ́lọ́run ti fi sí ilé ayé rẹ̀.
In Isaiah chapter number 43, verse 1.
Nínú ìwé Àìsáyà orí 43 ẹsẹ̀ 1.
The Bible says, "But now,
Ṣùgbọ́n nísinsìnyí, báyìí ni Olúwa wí, ẹni tí ó dá ọ, Jákọ́bù, ẹni tí ó mọ̀ ọ́, Ísírẹ́lì, má bẹ̀rù, nítorí tí mo ti rà ọ́ padà.
but now, thus saith the Lord, that created thee, O Jacob, and that formed thee, O Israel. Fear not, for I have redeemed thee.
Mo ti pè ọ́ ní orúkọ rẹ,
I have called thee by thy name.
tí èmi ni ìwọ.
Thou art mine."
Nígbà tí ìwọ bá ń la omi kọjá.
That's it right there. That is to tell you that your life is dependent on God.
Láti sọ fún ọ pé ayé rẹ orí Ọlọ́run ló wà o.
Ah, Lord, thank you, Jesus. This is God addressing Jacob. This is God addressing Jeremiah. This is God addressing people and letting them know that this is my beloved son in whom I'm well pleased. Hear him. This is God, the giver of destiny. Somebody say, giver of destiny.
Giver of destiny.
Number two thing you must know. Oh,
Ohun kejì tó gbúdọ̀ mọ̀.
Destiny carrier.
Àyànmọ́ àwọn tó ń gbé kádàrá.
A destiny child, a destiny carrier.
Àwọn ọmọ tó yẹ pé wọ́n gbé kádàrá tàbí kádàrá mọ́.
A destiny carrier
Ẹni tó yẹ kó ń gbé kádàrá
is one who has been destined to carry out a great assignment.
lẹ́ni tí a ti yàn láti ṣe iṣẹ́ pàtàkì kan.
Is one that has been called to actualize certain things in the global affairs of God.
Èyí tí a ti yàn láti ṣe àwọn iṣẹ́ kan nínú gbèsè iṣẹ́ ayé Ọlọ́run.
He has been wired to do specific things
A ti sọ nípa rẹ̀ pé yóò ṣe àwọn kankan
in the global affairs of God.
ní gbogbo iṣẹ́ tó fẹ́ ṣe ní ayé nípa Ọlọ́run.
That is number two.
Ìkejì nìyẹn.
Number three, there are destiny observers.
Ìkẹta, aláwọn tó yẹ pé wọ́n ń wo kádàrá.
Some people, they really never contribute anything to this meaning, anything that is meaningful to life.
Àwọn kan wà, kò sóhun kankan tó ṣe tó dáa sílé ayé rí.
They only live and watch others give expression to their destiny.
Wọ́n kàn máa dúró ni wọ́n á rí táwọn èèyàn ń ṣe nǹkan sí ilé ayé.
They see people give the divine expression to their divine destiny.
Wọ́n á rí i pé àwọn èèyàn kàn ń ṣe nǹkan sí.
But they themselves, they never express destiny.
Àwọn fúnra ara wọn, wọn ṣe
They never manifest destiny.
Wọn ṣe kádàrá rí.
They are people who watch others manifest.
Àwọn làwọn tó máa ń wo èèyàn pé kí wọ́n ṣe nǹkan.
They are people that wish that see others perform,
Àwọn tó máa ń wo àwọn èèyàn tó máa ń ṣe nǹkan.
but they never manifest theirs.
Àwọn kan ò lóhunkóhun tí wọ́n fẹ́ ṣe.
Those are destiny observers.
Àwọn awo kádàrá lélẹ́yìí.
Number four, there are destiny vandalizers.
Ìkẹrin, Àwọn kan wà tó ń ba kádàrá jẹ́.
To vandalize a destiny is different from stealing a destiny.
Láti ba kádàrá jẹ́ Ó yàtọ̀ sí pa pé ká jí kádàrá o.
To vandalize a destiny
Láti ba kádàrá jẹ́
is different from exchanging a destiny.
ó yàtọ̀ nípa ká pààrọ̀ kádàrá.
To vandalize a destiny
Àní láti ba kádàrá jẹ́
is different from selling out a destiny.
ó yàtọ̀ sí pé ká ta kádàrá.
To vandalize a destiny
Àní láti ba kádàrá jẹ́
is different from exchanging a destiny.
ó yàtọ̀ sí pa pé àyí kádàrá padà.
Destiny vandalizers,
Àwọn tí wọ́n ń ba kádàrá jẹ́,
they deliberately
wọ́n mọ̀ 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 mọ̀
just destroy the destiny.
Wọ́n kàn ba kádàrá yẹn jẹ́ ni.
These satanic agents, these satanic intermediaries
Àwọn ẹ̀mí èṣù yìí, àwọn alákàgbà ẹ̀mí èṣù yìí,
specialize in deliberately
iṣẹ́ wọn tán gbà ní pé
destroying people's destiny.
wọ́n máa ba kádàrá oníkádàrá jẹ́.
To vandalize means to willfully
Láti bàjẹ́ ó mì pé ó fọkàn rẹ láti inú ọkàn rẹ láti ṣe
destroy something that you know is good.
Kó ba nǹkan tó dára jẹ́.
You don't vandalize something that is not good.
Ó gbúdọ̀ ba nǹkan tí ò bá dáa jẹ́.
If it's not good, you can use the word vandalize
Tí ò bá ti dáa, ò lè bàjẹ́.
because it's already messed up.
Torí pé ó ti bàjẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
But what they are specializing,
Ṣùgbọ́n ohun táwọn tẹ baálẹ̀ nínú rẹ̀,
what they are specialized in
ohun táwọn gboyè nínú rẹ̀ ni pé
is to hunt and look for good destiny
wọ́n wá kádàrá tó dáa kán máa wá káàkiri.
and mess it up.
Kán lè wà báyìí máa ba ayé ẹ̀ jẹ́.
These destiny destroyers,
Àwọn tó máa ń ba kádàrá jẹ́ yìí,
they operate by tampering with the essential and useful components of their victim's destiny,
wọ́n máa ń ṣiṣẹ́ nípa fífọwọ́ kan kádàrá Wọ́n á fọwọ́ kan ohun tó dára nínú ayé kádàrá ẹ tó ní kádàrá yìí.
leaving them to be incomplete.
Wọ́n á wá sọ wọ́n di òfo.
If somebody goes to your car
Tẹ́nìkan bá lọ di mọ́tò rẹ
and open your gasoline tank
tó wá sí táǹkì epo rẹ
and pour salt in it,
tó wá da iyọ̀ sínú rẹ̀ tó sì mọ̀,
and you don't know, and you go and start that car
ìwọ wá lọ wa mọ́tò yẹn bẹ́ẹ̀,
and you begin to pedal, the salt will enter into your engine and the engine will be totally knocked.
ìwọ wá wà lọ, iyọ̀ yìí á wọnú ẹ́ńjìnì rẹ, Ẹ́ńjìnì yẹn á wá bàjẹ́.
That is vandalizing your car.
Ìyẹn náà ń pè ní ká bàṣìjẹ́ bàṣìjẹ́.
When somebody comes and steals your car and carries it away,
Ẹnìkan wá tó wá jí mọ́tò rẹ tó gbé sá lọ,
that is not vandalizing.
ìyẹn ṣe bíbàjẹ́.
That is snatching or stealing your car.
Ìyẹn náà ń pè jíjí ó jí mọ́tò ní.
Hallelujah.
Hallelujah.
Glory be to God in the highest.
Ọlọ́run lókè ọ̀run.
Glory be to God in the highest.
Ògo fọ́lọ́run lókè ọ̀run.
Ah, Baba ló dákun gbádùn yìí. Glory be to God.
Ògo fọ́lọ́run lókè ọ̀run.
Glory be to God.
Ògo fọ́lọ́run.
Hear me, my dear brothers and sisters.
Gbọ́ mi, ará lọ́kùnrin lóbìnrin.
Hear me, my dear brothers and sisters.
Gbọ́ mi, ọ̀rẹ́ lọ́kùnrin lóbìnrin.
If you are a victim of destiny vandalizer,
Tó bá jẹ́ ẹni tó yẹ pé wọ́n ti bà ògo rẹ̀ jẹ́,
by the prayer we are going to pray this evening,
lágbára Ọlọ́run á gbàdúrà ní àṣálẹ́,
your destiny shall be repaired in Jesus' name.
ògo rẹ̀ wọ́n ò tún ṣe lórúkọ Jésù.
Hear me, my dear brothers and sisters.
Gbọ́ mi, ọ̀rẹ́ lọ́kùnrin lóbìnrin.
Look at the life of Joseph as a case study.
Wo ayé Jósẹ́fù gẹ́gẹ́ bí ohun tá a fi ṣẹ̀kọ́ lónìí.
There was a woman called Potiphar's wife.
Obìnrin kan wà tá ń pè ní aya Pọ́tífárì.
She was out to vandalize the destiny of Joseph.
Wọ́n rán láti bà ògo Jósẹ́fù jẹ́ ni o.
If Joseph had cooperated with her,
Ká ní Jósẹ́fù lọ fàyè lẹ̀ fún un,
He will have become a non-entity.
Á ti di ọ̀dẹ̀, á ti di dìdìrìn.
His glorious destiny will have been aborted.
Ògo rẹ̀ yẹn, wọ́n á ti fọwọ́ tẹ̀ ẹ́.
Ha, he will have remained a housekeeper.
Á ti di ọmọ ọ̀dọ̀ títí láé.
He will never make it to become a prime minister.
Kò sí ẹni mọ ohun tó ń pè lórí ìtẹ́ níbi tó wà.
His destiny was to become a prime minister.
Kádàrá rẹ̀ ni láti jẹ igbákejì ọba.
But this woman wants to keep him as a boyfriend and a perpetual houseboy.
Ṣùgbọ́n arábìnrin fẹ́ sọ di ọ̀rẹ́kùnrin tó lè máa wà nínú ilé títí láé tó máa di ọmọ ọ̀dọ̀.
And his destiny will have been wasted.
Ògo rẹ̀ á di ohun tó fi ṣeré.
Now we want to talk about another set of destiny, destiny wasters.
A fẹ́ sọ̀rọ̀ nípa àwọn kádàrá kan tó fi kádàrá ṣòfò.
Destiny wasters waste people's destiny.
Àwọn tó fi kádàrá ṣòfò, wọ́n máa ń fi kádàrá èèyàn ṣòfò ní o.
They cut down promising people
Wọ́n á wo àwọn èèyàn tó yẹ pé wọ́n ti ní ìlérí gidi.
at their prime age.
Wọ́n ṣòfò nígbà tí wọ́n bá wà.
They cut their life short.
Wọ́n á mú ayé wọn kéré.
They sometimes afflict their victims
Ìgbà míì wọ́n á fi àwọn ènìyàn wọn
with the spirit of imbecility.
Pẹ̀lú ẹ̀mí adìdìrìn.
They mess them up,
Wọ́n á bayé wọn jẹ́.
make them to operate below their potential.
Wọ́n á sọ wọ́n dẹni tí ò lè ṣe kankan.
Even though they have enormous talents,
Kódà bá ṣe ní tálẹ́ǹtì tó pọ̀.
even though they have natural endowment,
Kódà bá ṣe ní ohun tọ́lọ́run ti dá mọ́ wọn tó dára.
even though they are supposed to be dignified people,
Àní bó ṣe jẹ́ pé wọ́n gbọ́dọ̀ jẹ́ èèyàn ńlá.
Destiny wasters, they will waste such a destiny.
Àwọn afikádàrá ṣòfò yìí, wọ́n á fi kádàrá wọn ṣòfò.
There's another group, you call them destiny helpers.
Àwọn kan wà tó ń pè wọ́n ní aran kádàrá lọ́wọ́.
Nobody gets to the peak of his destiny
Kò sẹ́ni tó dé òpin kádàrá rẹ̀
without the help of someone else.
láìsí ẹni tó ràn án lọ́wọ́.
Where you are today, somebody helped you to get there.
Ibi tó wà lónìí, ẹnìkan ló ràn án lọ́wọ́ débẹ̀ o.
You didn't get there by yourself.
O ò débẹ̀ pẹ̀lú ara rẹ̀.
It could be just information given to you.
Ó lè jẹ́ pé ọ̀rọ̀ tọ́kàn sọ fún ẹni.
It could be somebody that sat you down and talked sense to your life.
Ó lè jẹ́ nìkan ló ní kó jókòó tó sọ̀rọ̀ gidi sí ayé rẹ̀.
It could be somebody that picked you up when you were down.
Ó lè jẹ́ nìkan ló gbé ẹ sókè nílẹ̀ ibi tó wà.
Hallelujah.
Hallelujah.
God has stationed different destiny helpers
Ọlọ́run ti fi àwọn aran kádàrá sí oríṣiríṣi kan
to help every individual in the path of their destiny.
láti ran ẹnìkọ̀ọ̀kan lọ́wọ́ ní ọ̀nà wọn bó wá ṣe ń rìn lọ.
A destiny helper is somebody that is sent to help your destiny.
Ẹ tó ran kádàrá lọ́wọ́ lẹ tá a rán láti ran kádàrá rẹ lọ́wọ́ o.
A destiny helper helps a destiny carrier
Ẹni tí ó ran kádàrá lọ́wọ́, ó jẹ́ olówó rẹ tó rí pé ó ran tó gbé ògo lọ́wọ́ láti fi ṣe àṣeyọrí.
to fulfill his destiny. When you identify your destiny helpers,
Tó o bá ti dá ẹni tó ran kádàrá rẹ lọ́wọ́ mọ̀,
please don't allow anybody to chase them away from you.
má má jẹ́ kẹ́nikẹ́ni ó lé wọn dànù sí ọ.
Don't allow anybody to turn them to be your enemy.
Má jẹ́ kẹ́nikẹ́ni sọ wọ́n di ọ̀tá rẹ.
When you look at your life and your life is nothing to write home about,
Tó o bá wo ayé rẹ, tó o sí ohun tá a lè sọ ní pàtó tó dára nípa ayé rẹ,
but a friend step into your life or gives you information
ọ̀rẹ́ kan wá wọnú ayé rẹ wá, tó fún ẹ ní ọ̀rọ̀ kan, tí nǹkan sì yí padà sí dáradára àbí sí dáradára.
and things change for the better or for the best. Such a friend, you don't want anybody to turn your back against such a friend.
Irú ọ̀rẹ́ bẹ́ẹ̀, o gbúdọ̀ jẹ́ káwọn èèyàn kọ̀yìn rẹ̀ sí ẹ.
Very, very important.
Ó ṣe pàtàkì o.
Then the seventh one is destiny decorator.
Ìkeje Àwọn ni wọ́n máa ń fi ògo wọ kádàrá.
Eh?
Destiny decorator.
Decorators.
Yeah, àwọn tó ń fògo wọ kádàrá.
Àwọn tó máa ń ṣe kádàrá lọ́ṣọ̀ọ́.
Lọ́ṣọ̀ọ́.
Aha. These are the people who God uses to make your destiny noticeable.
Àwọn làwọn èèyàn yìí tọ́lọ́run tó jẹ́ kí wọ́n lè rí kádàrá rẹ o.
These are the people that makes your destiny respectable.
Àláwọn làwọn èèyàn tó yẹ pé wọ́n jẹ́ kí àwọn èèyàn lè bọ̀wọ̀ fún kádàrá rẹ.
They are the ones that can spice up your destiny.
Àwọn ló yẹ pé wọ́n á fi ọ̀ṣọ́ sí kádàrá rẹ.
Their input into your life makes your destiny colorful.
Ó tán fi sínú ayé rẹ, ó máa jẹ́ kádàrá rẹ kó
It makes your destiny honorable.
Á jẹ́ kádàrá rẹ kó ṣe é wò dáradára.
It makes your destiny fulfilling.
Á jẹ́ kádàrá rẹ kó ṣe é wò.
They make your destiny, the destiny carrier, to function in the destiny with ease and with rest.
Á jẹ́ kí ẹni tó ní kádàrá yìí kó lè mọ ṣe gbogbo pẹ̀lú ìrọ̀rùn.
They provide him with much needed resources
Àwọn náà máa fún ní ọ̀pọ̀lọpọ̀ ohun tó nílò láti lò
for easy destiny fulfillment.
kí ìgbé ayé rẹ̀ kó lè rọrùn.
For example, there was a man that was called Hiram.
Ẹnìkan wà tá ń pè ní Ìráàmù.
Hiram was a king,
Ọba ní Ìráàmù yìí o.
and David was a king.
Dáfídì náà ọba ni.
But Hiram loved that David.
Ìráàmù ó fẹ́ràn Dáfídì.
And because of the love that he had for David,
Torí ìfẹ́ tó ní sí Dáfídì,
he translated to Solomon his son.
Ó ìfẹ́ yìí ó tún tọ ọmọ rẹ̀ Sálómọ́nì lọ.
Hallelujah.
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 Let us look at this situation.
Ẹ já wo ìta sọ̀rọ̀ pa ẹ̀.
Second Samuel chapter number 5.
Ìwé Sámúẹ́lì kejì
Second Samuel chapter number 5.
Ìwé Sámúẹ́lì kejì orí 5.
Second Samuel chapter number 5.
Ìwé Sámúẹ́lì kejì orí 5.
Second Samuel chapter number 5.
Ìwé Sámúẹ́lì kejì orí 5.
We want to start from verse 11.
A bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 11.
Ìrámù ọba Tírè sì rán àwọn ìránṣẹ́ sí Dáfídì.
Hiram the king of Tyre sent messengers to David
Àti igi kédárì.
And cedar trees And carpenters
Àti àwọn gbẹ́nàgbẹ́nà. Àti àwọn tí ń gbẹ́ òkúta
and masons.
Wọ́n sì kọ́ ilé kan fún Dáfídì.
And they built David a house. Please hold it right there, man. Do you know what cedar of Lebanon is?
Ǹjẹ́ ẹ mọ ohun tí igi sídárì jẹ́?
The circumference of the cedar of Lebanon is more than the size of a house.
Bó ṣe fẹ̀ tó ni Ó ju ilé lọ.
Just the circumference.
Àní bó ṣe fẹ̀ tó.
I want you to go and study cedar of Lebanon.
Mo fẹ́ kẹ́ ẹ lọ sínú Bíbélì kẹ́ ẹ lọ kà nípa sídárì ti Lẹ́bánónì.
For somebody to cut down cedars of Lebanon and send cedars to you
Fún ẹnìkan láti gé sídà Lẹ́bánónì kó wá fún
that have been cut down and made into planks,
kó tún wá sọ́ di kó ti sọ́ di igi.
That's a lot of help.
Ìrànlọ́wọ́ ńlá lélẹ́yìí o.
Not only did he cut down cedars and transport them and break them into planks, he even sent carpenters.
Kì í ṣe pé ó kàn gé igi lásán, ó tún rán àwọn gbẹ́nàgbẹ́nà.
What you are going to need for your life to become enviable, may the Lord begin to send your helpers to begin to supply in the name of Jesus.
Amen.
Ó tó máa nílò fún ayé rẹ wípé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí í jowú rẹ̀ kọ́lọ́run bẹ̀rẹ̀ sí í rán olùrànlọ́wọ́ sí ẹ báyìí.
Oh. Imagine the task to go and cut a cedar.
Ẹ wo iṣẹ́ tó wà níbi ká lọ gé igi sídérì.
My dear sister, please read that scripture one more time.
Ìrámù ọba Tírè sì rán àwọn ìránṣẹ́
Hiram the king of Tyre sent messengers to David
àti igi kédárì àti àwọn gbẹ́nàgbẹ́nà àti àwọn tí ń gbẹ́ òkúta ògiri.
and cedar tree and carpenters And masons.
Wọ́n sì kọ́ ilé kan fún Dáfídì.
And they built an house unto David. Continue, man.
Dáfídì sì kíyèsí pé
And David saw, perceived that the Lord
Olúwa ti fi ìdí ẹ̀ múlẹ̀ láti jọba lórí Ísírẹ́lì.
has established him as king over Israel.
Àti pé ó gbé ìjọba rẹ̀ ga nítorí Ísírẹ́lì àwọn ènìyàn
And that he has exalted his kingdom for his people Israel's sake. Do you see that? Somebody that could have been your enemy,
Ẹni tó yẹ kó jẹ́ ọ̀tá rẹ
becoming a friend to help you.
ó wá di ọ̀rẹ́ tó bẹ̀rẹ̀ sí í ràn ọ́ lọ́wọ́.
It is the hand of God.
Iṣẹ́ Olúwa ni o.
Akachukwu.
Àwọn Akachukwu.
It is the hand of God.
Iṣẹ́ Olúwa ni. Ọwọ́ Olúwa ni.
Hallelujah.
Hallelujah.
Somebody shout hallelujah.
Hallelujah.
Somebody shout hallelujah.
Hallelujah.
Let us go to First Kings chapter 5.
Ẹ jẹ́ lọ ìwé Ọba Kìíní orí 5.
Let us go to First Kings chapter 5.
Ìwé Ọba Kìíní orí 5.
Verses 1, then we'll jump to 10.
Ẹsẹ̀ 1, á wá fò sí ẹsẹ̀ 10.
Ìrámù ọba Tírè
Hiram the king of Tyre
rán àwọn ìránṣẹ́ rẹ̀ sí Sólómọ́nì.
sent his servant unto Solomon.
Nítorí tí ó ti gbọ́ pé
For he had heard that they are anointed him as king in the room of his father.
Ti fi òróró yàn lé ọba ní ipò bàbá rẹ̀. Torí Hírámù ti fẹ́ràn Dáfídì lé ọjọ́ rẹ̀ gbogbo.
For Hiram is a lover of David all his life.
Bẹ́ẹ̀ ni Hírámù fún Sólómọ́nì ní igi kédárì àti igi
So Hiram gave Solomon cedar tree and fir trees
bí gbogbo ìfẹ́ rẹ̀.
According to all he wanted, as all according to all he wanted.
Gẹ́gẹ́ bí gbogbo ìfẹ́ rẹ̀.
Look, he helped the father, he helped the son.
Ó ran bàbá lọ́wọ́, ó tún ran ọmọ lọ́wọ́.
You have to understand that David spent 40 years on the throne.
Ó yẹ kó yé yín pé 40 ọdún ni Dáfídì lò lórí ìtẹ́.
And Hiram has been the friend of David all those years.
Hírámù tó jẹ́ ọ̀rẹ́ Dáfídì.
Hiram has been the lover of David all those years.
Hírámù yìí ó jẹ́ ẹni tó fẹ́ràn Dáfídì láti ilẹ̀ wá.
Hiram was from Tyre.
Hírámù yìí orílẹ̀-èdè Tírè ló ti wá.
So he's not an Israeli.
Kì í ṣe ará Ísírẹ́lì o.
He does not even serve the God of Abraham, Isaac, and Israel.
Kò tiẹ̀ sin Ọlọ́run Abrahamu, Isaac àti Ísírẹ́lì.
I may even want to call him an unbeliever.
A lè pè ní aláìgbàgbọ́ gan.
But he was the helper of David.
Ṣùgbọ́n ẹni tó ran Dáfídì lọ́wọ́ ní.
Oh, whoever God need to probe out to help you from today, may they begin to rise up to help you.
Amen.
Oh, they have gone home. I thought I will hear a better amen.
Amen.
Whoever God need to raise in order for you to receive help, receive it now in the name of Jesus.
Amen.
Wow. This same Hiram, he said when Solomon became king,
Hírámù kan yìí náà, nígbà tí Sọ́lọ́mọ́nì ọmọ Dáfídì tún di ọba,
he did even better
ó tún ṣe dáadáa ju bó ṣe ṣe sí bàbá rẹ̀ gan lọ.
to Solomon.
Sí Sọ́lọ́mọ́nì.
Not only did he give him cedar,
Kì í kó fún ní igi kásárì nìkan.
the Bible said that he also gave him cypress tree.
Bíbélì ní pé ó tún fún ní àwọn nǹkan mìíràn.
And he gave him fir tree.
Ó tún fún ní àwọn nǹkan mìíràn.
I want you on your own to go and do a study.
Mo fẹ́ kó lọ fúnra rẹ̀ kó lọ ṣe mímọ̀ nípa lọ kà nípa nípa igi kédárì.
Do a study of cedar. Do a study
Àní lọ kà nípa igi tó ń pè ní kédárì
of fir tree and cedar tree.
àti kédárì.
And you see
Ó rí i pé
that that kind of gift is a serious gift.
àwọn ẹ̀bùn báyìí ẹ̀bùn tó ga ni.
So, what are the dimension of destiny?
Kí láwọn làwọn ọ̀nà tí kádàrá ń gbà tó kádàrá ìfẹ́ tó?
Number one, human destiny.
Àkọ́kọ́, kádàrá èèyàn.
Number two, family destiny.
Èkejì, kádàrá ẹbí.
Number three, community destiny.
Ìkẹta, kádàrá àjùmọ̀.
And number four, national destiny.
Ìkarùn-ún, kádàrá orílẹ̀-èdè.
Organizational destiny.
Kádàrá ẹgbẹ́.
Congregational destiny.
Kádàrá ọmọ ìjọ.
All these destiny we'll be talking about them.
Àwọn kádàrá yìí a máa sọ̀rọ̀ nípa ẹ̀ ní kọ̀ọ̀kan.
But I want us to go and pray.
Mo fẹ́ ká lọ gbàdúrà lónìí.
I want us to go and pray.
Mo fẹ́ ká lọ gbàdúrà.
Jeremiah 29, verse 11.
Jeremiah orí 29.
I want us to go and pray.
Ẹ jẹ́ ká lọ gbàdúrà.
Please don't miss these sessions.
Ẹ má miss nǹkan tá a ṣe yìí o.
They are going to help you to become what God has wired you and created you to be.
Yóò ràn ọ́ lọ́wọ́ Tọ́lọ́run ti ṣe wáyà yẹn láti jẹ́.
You need glory.
O nílò ògo.
You need glory.
O nílò ògo.
You need glory.
Àlọ́ o nílò ògo.
Ha, when glory is missing,
Tógo bá sọnù,
you will struggle.
wàá bẹ̀rẹ̀ sí ní ṣe wàhálà.
Until Adam lost glory,
Ìgbà tí Ádámù sọ ògo nù tán,
he was enjoying in the garden sweatlessly.
ó jẹ́ ìgbádùn nǹkan tó lọ sọ ògo yìí
It was when glory was lost that he began to toil.
Nígbà tógo sọnù tán, ló bẹ̀rẹ̀ sí ní dúrúlẹ̀.
Ah, if your glory is lost, may my Father and my God, the God of Abraham, Isaac, and Israel, that located the lost glory, the lost glory of Joseph and gave it back to him.
Tógo rẹ̀ bá sọnù, Ọlọ́run mi, bàbá mi, Ọlọ́run Abrahamu àti Isaac, ó wá ògo tó sọnù rí, ó wá ògo tó lọ sọnù rí, Tó wá ògo Joseph tó fún padà.
Ah, Lebo Sekayaba.
The God that located Mephibosheth,
Ọlọ́run tó wá Mẹ̀fíbóṣẹ́tì,
a glory that had been lost, and gave it back to him, and restored it back to him.
ògo tó ti sọnù, tó wá padà fún, tó dá padà fún, kó dá ògo rẹ̀ padà.
May he restore your glory In the name of Jesus.
Amen.
The God that found the glory of Lazarus
Ọba tó wá ògo Lásárù,
that had been killed and buried,
ògo ẹ tí wọ́n ti pa tó ti kú, tó tún wá dá padà fún.
and restore it back to him. May he restore your glory back to you.
Kó dá ògo rẹ̀ padà.
Amen.
Uh-uh. May the God that restored the glory of blind Bartimaeus,
Kí Ọlọ́run tó dá ògo afọ́jú Bátíméù padà,
that they are blinded and reduced him to a non-entity.
Ẹ̀ tá ti fọ́ lójú tán sọ di ọ̀dẹ̀.
Ah, may God restore your glory back to you.
Ọlọ́run dá ògo rẹ̀ padà.
Amen.
The man that was born crippled at the gate Beautiful.
Ọkùnrin tí wọ́n bí tó yarọ ní ẹnu bodè tó dára.
It was in his mother's womb that they have attacked him.
Láti inú oyún ìyá rẹ̀ ni wọ́n ti fọwọ́
They have messed up his glory.
láti fi ògo rẹ̀ ṣeré.
But the Bible said Peter and John, they were going to the temple to pray.
Bíbélì wípé Pétérù àti Wọ́n lọ gbàdúrà.
At the hour of prayer, and they went into glory restoration.
Ní àkókò àdúrà. Wọ́n sì lọ síbi tí wọ́n ti ń yí ògo padà.
And the one that has become a beggar
Eléyìí ẹni tó ti ń tọrọ owó tẹ́lẹ̀
became a praise worship leader and a giver.
ó wá tó bẹ̀rẹ̀ sí ní kọrin. Ọdẹ tó ń fún yàn ní ọ̀rọ̀.
God, your life that has been battered and messed up,
Ayé rẹ tí wọ́n ti fọwọ́ kàn tí wọ́n ti ṣe jákujàku.
may the Lord restore it.
Ọlọ́run dá a padà.
May the Lord repair it.
Ọlọ́run tún ṣe.
May the Lord repair it.
Ọlọ́run tún ṣe.
May the Lord restore it.
Ọlọ́run dá a padà.
May the Lord resurrect it.
Ọlọ́run tún ṣe.
In the name of Jesus.
Amen.
Jésù.
If you can type three hallelujah that belongs to you, type one for the God the Father, one for God the Son, and one for the Holy Spirit. Hallelujah. Glory be to God. Jeremiah chapter number 29, verse 11.
Nítorí èmi mọ èrò tí mo rò sí yín,
Because I know the thoughts that I think towards you,
lí Olúwa wí.
saith the Lord of hosts.
Àní èrò àlàáfíà,
The thought of peace.
Kì í sì ṣe fún ibi,
The thought of peace,
kì í sì ṣe fún ibi,
not for evil,
láti fún yín ní ìgbà ìkẹyìn àti ìrètí.
To give you a glorious destiny, an expected end, a glorious destiny. For I know the thoughts that I think towards you, says the Lord. Thoughts of peace and not of evil, to give you a glorious end, an expected end. May God turn your weeping, may He turn it to laughter today in Jesus' name.
Amen.
Ah. Kí Olúwa kó sọ ẹkún rẹ̀ dẹ̀rín lórúkọ Jésù.
Àmín lórúkọ Jésù.
First Corinthians chapter number 2.
Ìwé Kọ̀ríńtì kìíní orí kejì.
First Corinthians chapter number 2,
Ìwé Kọ́ríńtì orí kìíní ẹsẹ̀ kejì,
verses 9 and 10.
Ẹsẹ̀ kẹsàn-án àti kẹwàá.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ti kọ pé,
But as it is written,
ohun tí ojú kò rí,
eyes have not seen, nor ears heard, neither have it entered into the hearts of men.
àti tí etí kò gbọ́, tí kò sì wọ ọkàn ènìyàn lọ, Ohun wọn ni tí Ọlọ́run ti pèsè sílẹ̀ fún àwọn tí ó fẹ́.
The things which God hath prepared for them that love him.
Ṣùgbọ́n Ọlọ́run ti ṣí wọn payá fún àwa nípa ẹ̀mí.
Thank you. But God has revealed them unto us by his Spirit.
Nítorí pé ẹ̀mí ní wádìí ohun gbogbo, àní ohun ìjìnlẹ̀ ti Ọlọ́run.
For the Spirit searcheth all things, yea, the deep things of God. Hey! Every situation that is so confusing to you, may the Spirit of God shine the light and give you understanding in Jesus' name.
Amen. Amen.
Your destiny, your life will no longer be confused to you.
Amen.
In the mighty name of Jesus.
Amen.
Sister Sunny Sarah Oluwatobi, God bless you. God bless you. God bless you. Odumuyiwa Opeyemi, God bless you. Your glory shall manifest in Jesus' name. Ruth Olaide Adejumo, your glory shall manifest in Jesus' name.
Amen.
Oladeyinde Orioke, in the name of Jesus, your destiny shall manifest in Jesus' name. Dele Thomas the second, your destiny shall manifest in the name of Jesus Christ. P-Man Oyo State chapter, your destiny and the destiny of your fellow people there shall manifest in Jesus' name. Maureen Ajawi, your destiny shall manifest in the name of Jesus Christ. Abdulsalam Suleat Bolanle, your destiny shall manifest in the name of Jesus Christ. Adeshola
Àjọbọ.
Ajobo, in the name of Jesus, your destiny shall manifest in the name of Jesus Christ. Maureen Muideen Ayankunle, your destiny shall manifest in the name of Jesus Christ. Oladumoye Victoria, your destiny shall manifest in the name of Jesus Christ. Mary Oluyemisi Adepo Bamiro, your destiny shall manifest in the name of Jesus Christ. Oluwafemi Osunolale, your destiny shall manifest in the name of Jesus Christ. Ruth Olaide Adejumo, I say your destiny shall manifest in the name of Jesus Christ.
Amen.
Johnson Ibiyemi Ario, your destiny shall manifest in the name of Jesus Christ. Omolara Eludoyin, your destiny shall manifest in the name of Jesus Christ. Saheed Olaitan, your destiny shall manifest in the name of Jesus Christ. Odumuyiwa Opeyemi, your destiny shall manifest in the name of Jesus Christ. Sani Sarah Oluwatobi, your destiny shall manifest in the name of Jesus Christ. And those of you that are on the line that I did not call your name, I decree and declare your destiny shall manifest in the name of Jesus Christ.
Amen.
Please say after me, I bless you, Father, for the glorious destiny you are prepared for me and my family.
Bless you, Father, glorious destiny Prepare for me and my family.
Dear Lord, you are the God of destiny.
Dear Lord, You are the God of destiny.
Perfect your work in my life.
Perfect your work In my life.
In the name of Jesus.
In the name of Jesus.
I declare that my destiny of glory shall not be compromised by sins of foolishness.
I declare destiny glory compromised Sins of foolishness.
In the name of Jesus Christ. By the blood of Jesus, I release my destiny from any satanic manipulation and limitation in the name of Jesus.
Blood of Jesus, release my destiny any satanic manipulation
By the blood of Jesus, I decree comprehensive redemption for my destiny, for the destiny of my children, for the destiny of my spouse, for the destiny of our church, for the destiny of our business, for the destiny of our family. In the name of Jesus, we redeem the destiny of our nation. In the name of Jesus, we redeem the destiny of our city. In the name of Jesus, by the blood of Jesus, we decree total victory over destiny vandalizers, over destiny wasters, over destiny killers. In the name of Jesus Christ, we decree that our destiny shall no longer be abused.
Shall no longer be abused.
In the name of Jesus Christ, we decree that destiny wasters shall no longer waste our destiny.
No longer waste our destiny.
In the name of Jesus Christ, my Father and my God, let the wings and the feet of our nation, of our nation destiny, be released from every satanic altar and the traps of the devil.
Father, my God, let the wings and the feet our nation, our nation destiny, every satanic altar Traps of the devil.
What is making our young men to run away from home and go to sell themselves cheap
Making our young men run away from home I want to sell themselves cheap
and sell away their destiny?
Sell away their destiny.
Oh Lord, put an end to it, oh Lord, that our children, that our young ones will begin to fulfill destiny in God's time.
Put an end to it. Our children, fulfill destiny. God's time.
I command our collective destiny to jump out of satanic altar, jump out of satanic trap.
Our collective destiny
In the name of Jesus, the destiny of my children, jump out of satanic trap. In the name of Jesus, the destiny of my family, jump out of satanic trap. In the name of Jesus Christ, the destiny of my family, jump out of satanic trap.
The destiny of my family.
In the name of Jesus Christ, the destiny of my community, jump out of satanic trap.
In the name of Jesus Christ, the journey, the destiny of our ministry, of our churches, jump out of satanic trap. In the name of Jesus Christ, the destiny of our nation, jump out of satanic traps. In the mighty name of Jesus, our Father and our God,
Father and God.
Our Father as our God,
Bàbá wa àti Ọlọ́run wa.
We pray right now.
Gbàdúrà báyìí.
Let your glory power, let your glory power begin to work on our destiny for uncommon manifestation.
Jẹ́ kí ògo agbára rẹ. Jẹ́ kí ògo agbára rẹ kó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lórí kádàrá wa fún àwọn oríṣiríṣi ohun.
In the name of Jesus Christ.
Lórúkọ Jésù Kristi.
My Father and my God, my Father and my God, I command every anti-destiny cage.
Bàbá mi àti Ọlọ́run mi. Bàbá mi àti Ọlọ́run mi. Mo pa á láṣẹ. Gbogbo àwọn tó ń fi kádàrá sínú ìmọ́lé.
Ìtìmọ́lé. I command that every anti-destiny cage begin to catch fire now.
Mo pa á láṣẹ. Pé àwọn tí wọ́n fi kádàrá sínú ìtìmọ́lé wọ́n bẹ̀rẹ̀ sí ní jóná báyìí.
In the name of Jesus.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Lórúkọ Jésù.
My Father and my God, let my destiny receive power to manifest.
Bàbá mi àti Ọlọ́run mi. Jẹ́ kí kádàrá mi gba ògo láti tẹ̀síwájú.
In the name of Jesus Christ.
Lórúkọ Jésù Kristi.
Let my destiny take up wings and jump out of the cage and fly out of the cage where the enemies have kept it.
Jẹ́ kí kádàrá mi kó ní ìyẹ́. Kó fò kúrò Kó fò jáde kúrò tí àwọn ọ̀tá ti fi sí.
In the name of Jesus.
Jésù.
My Father and my God, let there be transformation of destiny.
Bàbá mi àti Ọlọ́run. Jẹ́ kí ó wà.
Let my destiny be recalled for me if it have been transferred elsewhere. In Jesus' name, I want you to pray that prayer. Gba ògo rẹ padà. Gba ògo rẹ padà. Gba ògo rẹ padà. I want you to collect back your glory. Gba ògo rẹ padà. I want you to collect back your destiny. Gba àyànmọ́ rẹ padà. Open your mouth. Collect back your destiny. Collect back the destiny of your children. Open your mouth and pray right now. Jesus Christ went to Calvary so that you can exercise this to undo what the enemy have done. The Bible says, for this cause the Son of God was manifested, that he might destroy the works of the devil. He came to destroy the works of the devil. So if you are not claiming back your destiny that was stolen from you from birth, if you are not claiming your destiny that was uttered by the one that carried you immediately you came out of your mother's womb, if you don't collect them, you are doing yourself a great disservice and you are wasting the currency that Jesus collected for you at Calvary. At Calvary, he has made provision for you to have a glorious destiny. He died so that your destiny can be glorious, so that you can become kings to reign, so that you can become priests to reign here on earth. Open your mouth and begin to collect the destiny of your children back to them, your own destiny back to you in the name of Jesus, your family.